Èèyàn mi nílé, ẹ wò ó, lórí ọ̀rọ̀ Taiwo Hassan tí gbogbo ayé mọ̀ sí Ògògó náà ni o. Ẹ wo àwọn family wọ́n mọ̀ dúpẹ́ o, wọ́n dúpẹ́ pẹ́ òkun lọ́wọ́ everybody pé, ah, ẹ mà dúpẹ́ o, pé ah, pé ẹ mà ṣe o, like, ah, because it's not easy pẹ̀lú wọ́n ṣe jáde yẹn, like bí over 500 people náà ti sáré trooping pé àwọn máa ṣe one or two things, you understand, and they are trying their best to allow people to come. At least tẹ́ bá mọ̀ pé, I mean, you can do something about it. So nínú fọ́nrán yìí, a máa gbọ́ ọ, a máa wo nǹkan kan because Afa Akeem, wọ́n lọ, wọ́n visit Ògògó ní hospital, and the situation of things there, it's is somehow. Gbogbo ẹ̀ la máa gbọ́ nínú fọ́nrán yìí. Bẹ́ẹ̀ náà ni lórí ọ̀rọ̀ ìyàwó Ògògó. Ẹ wo ọ̀rọ̀ yẹn, ó rí bákan. A máa ṣàgbọ́ ọ̀rọ̀ ní bíbá yìí because a lot of people are kind of talking about the wives, that what are they doing, different opinions, different angles to things. Gbogbo ẹ̀ la máa gbọ́ nu fọ́nrán yìí, so ẹ jẹ́ ká ṣáà farabalẹ̀. Bàbá ṣẹ̀ṣẹ̀ ń wo fọ́nrán yìí, ẹ jẹ́ ká máa share opinion wa ní abala àríwísí. Ẹ mọ̀ reason táwa fi ń wá sí bíbá, tá a fi fún yín l'update, òní wípé ká jẹ́ kẹ́ ẹ mọ̀ bó ṣe ń lọ lórí ayélujára, and ohun tẹ́yin lè ṣe láti fi support wa, òun náà ni wípé kẹ́ ẹ bá wa fẹ́ràn fídíò yìí, ẹ bá wa jù sí ìgboro ayé, ẹ jẹ́ ká ẹ pín káàkiri, ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ pé kankan rí fọ́nrán yìí. Bẹ́ẹ̀ ni, ẹ dẹ̀ bá wa subscribe. Ẹ gbádùn mi bí? Ẹ wò lórí ọ̀rọ̀ àìlera Taiwo Hassan, gbogbo wa náà là ń gbàdúrà. Àdúrà náà ni wọ́n nídìí lásìkò yìí. A dẹ̀ gbàdúrà wípé Ọlọ́run máa fún wọn ní àlàáfíà ìlera, Ọlọ́run máa fún wọn lálàáfíà lágbára Ọlọ́run, ìlera tó péye. So ẹ̀yin ẹ̀mí nílé, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti bí báyìí. Ẹ jẹ́ á kọ́kọ́ wo bí Àáfàá Akeem lórí wọ́n ṣe visit Ògògó, ká tó wá gbọ́rọ̀ ti ìyàwó Taiwo Hassan tí gbogbo ayé mọ̀ wọ́n sí Ògògó. Ẹ wo ọ̀rọ̀ ó gùn díẹ̀ o, ẹ ṣáà jẹ́ á farabalẹ̀. Bẹ́ẹ̀ bá ṣe ẹ̀ṣẹ̀ ń wo fọ́nrán, ẹ jẹ́ á máa share opinion wa lábala àríwísí. Mò ń bọ̀ náà jàre, mi ò tí ì dé.
So àárọ̀ àná ni a prepare láti lọ gbé àwọn herbs yẹn fún Alhaji Taiwo Hassan Ògògó, ìyẹn ní hospital tí Ọlọ́run kádàrá kí wọ́n wà ní ìlú Èkó. Bó tiẹ̀ já sí pé a padà prepare another herbs, herbs mẹ́ta la padà gbé lọ. Yàtọ̀ sí 5 litres keg yẹn, a padà sí another 2.5 litres tó jẹ́ àgbo cancer pẹ̀lú ike kékeré mi. Oríṣi herbs mẹ́ta òun ni a gbé lọ fún wọn ní àná. So ìgbà tá a dé Èkó, àwọn èèyàn abáwọn èèyàn rẹpẹtẹ níbẹ̀ tí wọ́n wá pàdé wa. Mo fi àsìkò yìí kí Alhaji wa Aliatik, Alhaji wa Mutiunla Aliatik. Àwọn ni wọ́n lọ́lọ́run bá lò ní sábàbí tí a fi rí àwọn èèyàn wọn contact, tá a fi jọ ríra lẹ́yìn àná. So a ríra lánàá. Bó tiẹ̀ já sí pé ríra wa pé àwọn hospital tó bá ti jẹ́ pé standard hospital, ẹ̀ kàn lè wọlé síbẹ̀ anyhow. Wọn àdè lè jẹ́ wọn allow, wọn à lè allow ká gbé recipe wọlé, ìyẹn àgbo. Ṣùgbọ́n Alhaji Sina, Mr Sina, Sina Ògògó, Mr Sina Ògògó, àwọn ni wọ́n dúró pẹ̀lú wọn. Àwọn náà dẹ̀ jáde sí wa, àwọn la deliver herbs yẹn fún. Ṣùgbọ́n torí pé herbs yẹn tóbi, wọ́n ní wọn lè allow ká gbé wọlé, torí hospital yẹn very standard hospital kán dẹ̀ ní protocol. So àwọn tán tẹ̀lé mi lọ, tá a jọ lọ láti ilé lánàá, we are five in numbers. Àwọn mẹ́rin ni wọ́n tẹ̀lé mi lọ tá a jọ gbéra láti ilé. So ìgbà tá a débẹ̀, èmi nìkan, so driver mi pẹ̀lú ọmọ kéwù mi kan àti PA mi, so máyì mi láti jẹ́ mẹ́rin. So ẹni tó mú wa lọ, tó mú wa débẹ̀, so Berger, torí mi ò mọ bẹ̀, Berger lẹni ẹ ti wá pàdé wa. So ìgbà tá a ṣáà débẹ̀ lánàá, recipe tí mo gbé lọ́wọ́, ìyẹn àgbo tí a fẹ́ deliver fún wọn, wọn ló tóbi pé wọn ní gbà. Ìgbà tá a dé reception lóòótọ́, torí pé security bẹ̀ yẹn tight gan, hospital yẹn security bẹ̀ tight. Mi ò dídì fẹ́ dákọ̀ hospital yẹn ni káwọn èèyàn má bàa lọ máa constitute nuisance níbẹ̀. So mi ò fẹ́ dákọ̀ hospital. So security bẹ̀ tight gan, o ò lè wọlé anyhow.
Ẹni tí wọ́n bá fún l'appointment, ẹ ò ẹ̀ẹ́dẹ̀ lè pọ̀pọ̀ yẹ̀yẹ́ kẹ́ ẹ wá kẹ́yìn bíi mẹ́rin márùn-ún, ẹ wá kẹ́sẹ̀ lẹ́sẹ̀ kẹ́lẹ́ fẹ́ lọ kíyàn lọ hospital bọ́sí máa ń ṣe ní àwọn public hospital rárá o. So kí la wá fẹ́ ṣe pẹ̀lú àgbo yìí? A ní láti deliver ẹ̀ fún wọn. Tí n bá dẹ̀ máa deliver àgbo fún yàn, mo ní láti kọ́kọ́ mu níbẹ̀ lójú ẹni yẹn kí n tó deliver àgbo, kí wọ́n lè mọ̀ pé àgbo tí mo gbé lọ́wọ́, tí mo fẹ́ fún ẹni ẹlẹ́ni mu, ó jẹ́ níwù, nǹkan kan mi ò sì ń bẹ̀ ju àgbo lọ. Gẹ́gẹ́ báwọn bàbá wa ṣe máa ṣe nílẹ̀ Yorùbá nìyẹn. Ní táwọn bàbá wa bá fẹ́ fún yàn lò nílẹ̀ Yorùbá, wọ́n á lò ń bẹ̀ lójú. Tó bá jẹ́ kódà kó jẹ́ ẹbu, kó jẹ́ àgúnmu, àwọn bàbá wa máa bu díẹ̀ ń bẹ̀, wọ́n á bù sẹ́nu lójú ẹni tó fẹ́ fún lò. Báwọn bàbá wa ṣe máa ṣe nìyẹn. Tó bá jágbo, àwọn ni wọ́n á kọ́kọ́ bù ń bẹ̀ tí wọ́n á mú kán tó gbé fún ẹni tí wọ́n fẹ́ fún ní àgbo yẹn lò. So torí pé mo fẹ́ gbé àgbo yẹn ránṣẹ́ ni, kò sáyè fún mi. Àwọn tí mo fẹ́ ṣe pọ̀, kò sáyè fún mi rárá. Mo fẹ́ gbé ránṣẹ́ ni, ṣùgbọ́n látara ìmọ̀ràn lọ́tún lọ́sì pé n tí èèyàn jẹ láti Òṣogbo, because Òṣogbo lèmi wà, kí n tó send àgbo láti Òṣogbo lọ sékòó, kò sí tí ò ti lè ṣẹlẹ̀ sí àgbo yẹn lójú ọ̀nà kó tó dẹ́kọ̀ọ́, kọ́ lọ́ mọ́ mu wa nítẹ́ni ẹlẹ́ni. So àìsàn kan, àánú la fẹ́ ṣe, kọ́ lọ́ mọ́ jẹ́ aṣorí sí. So oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n pè mí pé, "Ah, Alhaji, ẹ gbé àgbo yìí lọ fúnra yín ni, ẹ gbé lọ fúnra yín ni, ẹ sí orí yẹn láti tán." Lọ́jọ́ kéde mi náà decide. So mo ní láti ra epo ₦100,000 sínú ọkọ̀. Tí n bá fẹ́ lọ sí Èkó pẹ̀lú Highlander, epo ₦100,000 ni màá lò. Mi ì dẹ̀ béèrè owó lọ́wọ́ ẹnì kankan. Owó tá a fi ṣe àgbo, mi ì béèrè lọ́wọ́ ẹnì kankan. Owó mọ́tò, owó transportation, mi ì béèrè lọ́wọ́ ẹnì kankan. So àwa náà ń ṣe léyìí torí ọjọ́ àti sàn titiwa náà ni, àti torí ọjọ́ ọ̀la titiwa náà, torí pé ẹni títí ẹ̀dín lè ní lárí, àmọ́ tí ẹni tó máa kàn lọ́la, kọ́lọ́ má jẹ́ kí aburú ọkàn ẹnì kọ̀ọ̀kan wa. So mo depo sínú ọkọ̀, mo gbéra, mo bẹ̀rẹ̀, mo tẹná tẹná dẹ́kọ̀, because Èkó ni ibi tí Alhaji wà. So gbàtà dẹ̀ débẹ̀ tán ní àlè gbé àgbo wọlé pẹ̀lú àwọn èèyàn wọn tí wọ́n wá mú wa tá a jẹ oríra. So wọ́n ní wọn àlè gbà, àwọn àní gbà pé torí pé 5 litres kan, 2.5 litre kan, pẹ̀lú powder tó wà nínú bottle kan àti omi àdúrà tá a fi sẹ́msẹ́m sí ẹyọ kan, bá a ti pack ẹ̀ nìyẹn. So ó tóbi. Wọ́n ní wọn ní allow because it's not just hospital, just not just an ordinary hospital, very big and gigantic hospital. Hospital tó tóbi ni, tó dẹ̀ jẹ́ tó ní security, tó dẹ̀ ní equipment nínú Èkó. So báwo la ṣe wá fẹ́ ṣe? Àwa ṣẹ́ gbogbo àwọn àgbo yẹn díẹ̀ díẹ̀ sínú bottle water, àwa gbé sápò, gboko sápò. A ṣẹ́ díẹ̀ díẹ̀ nínú àwọn àgbo yẹn, a ṣẹ́ díẹ̀ nínú 5 litres, bó ṣe sínú bottle. A ṣẹ́ díẹ̀ àwọn níṣojú àwọn èèyàn wọn náà la ṣe ń ṣe o. A ṣẹ́ díẹ̀ díẹ̀ nínú àwọn àgbo yẹn, wọn á gbé sápò. So èèyàn kan wá lead mi lọ sí inú ward tí wọ́n wà. Kódà ká tó débẹ̀, kí ẹnu ọ̀nà báyìí, wọ́n fún mi ní tag tí mo gbọ́dọ̀ fi sáyà ká tó lè allow mi láti lè wọlé sí ọ̀dọ̀ wọn. So gbàtà dẹ̀ dọ́dọ̀ wọn, subhanallah, téèyàn bá jorí ahun pẹ̀lú condition tí Alhaji wa Táíwò Ògògó wà, àdúrà ni wọ́n nídìí o. Ẹjá fàdúrà. Àgbo tá a gbé lọ fún wọn, a gbìyànjú ajé ni o, a gbìyànjú ẹ̀mí ni o, because stage four cancer, àwa náà a máa ti ń jẹ́ cancer o. Mo ń ṣe course mi lọ́wọ́ lẹ́kọ̀ọ́ presently. Kódà àdúgbò tí wọ́n wà yẹn, àdúgbò yẹn ni mo ti ń ṣe course, traditional medicine course. Àdúgbò tí lọ́jọ́ kí n tètè mọ bẹ̀, bá a ṣe bá ṣe sọ pé àdúgbò báyìí báyìí báyìí, ah, side ibi tí mo ti ń ṣe course rè under Lagos State Government. So because I wanted to have my license, mo fẹ́ gba license, and by God's grace, by ending of this month ni màá gba license mi from Lagos State Government, because àdúgbò yẹn gẹ́gẹ́ ni mo ti ń ṣe course, the traditional medicine course. So ó jẹ́ kí n mọ hospital yẹn, because hospital yẹn ò jìnnà sí ibi tí mo ti ń ṣe traditional medicine course. So I know what stage cancer entails, stage four cancer. A fẹ́ gbìyànjú ní o, gbogbo ọmọ Nàìjíríà, a fẹ́ gbìyànjú ní o, ìgbìyànjú la fẹ́ ṣe o. Ṣe mọ̀ pé kò sí bí àìsàn tí ń ṣèyàn ṣe lè lágbára tó lágbára tó, á máa gbìyànjú náà ni. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé gbogbo ẹni tó gbé lọ sínú hospital kọ́ ló ń bọ̀ láàyè o. Bí àwọn hospital ṣe dára wọn lójú tí wọ́n believe pé herbal wà, herbal medicine wà tó lè tọ́jú, síbẹ̀síbẹ̀ àwọn àìsàn kan bẹ tó yẹ pé tán bá dá padà sílé tán ní ẹ lọ fẹsẹ̀ létọ̀, àwa là ń jẹ́sẹ̀ lé ọ̀dọ̀ wa náà ń gbé bọ̀. Àwọn àìsàn kan bẹ tó yẹ pé nígbà tán bá kọ́ lọ hospital, àwa tá a jẹ́ traditional medicine traditionalist, àwa la máa ń tẹ́wọ́ gbà. Nínú àánú Ọlọ́run, nígbà míì Ọlọ́run máa ń lò wá sábàbí, Ọlọ́run á máa lò wá sábàbí nínú àánú Ọlọ́run ni o, nínú mímọ̀ ṣe Ọlọ́run, torí pé àwọn àìsàn kan bẹ, kò sẹ́ni tó tó bẹ́ẹ̀ láti lè fọwọ́ báyà pé dandan ó gbọ́dọ̀ lọ dandan. Ṣùgbọ́n we have to give that particular disease a trial. Èyí máa fún nǹkan ní trial ni, because likuli dáhì dáwà, likuli dáhì dáwà, gbogbo àìsàn pátá ló lóògùn. Ṣùgbọ́n nígbà tí àìsàn bá ṣẹ̀ṣẹ̀ wọlé sára nìyẹn, ẹ jẹ́ á sọ fact fúnra wa. Táìsàn bá ṣẹ̀ṣẹ̀ wọlé sára, tẹ́ ẹ bá tètè lo oògùn rẹ̀ sí, àìsàn yẹn ó rọrùn láti tètè kúrò nínú ara. Ṣùgbọ́n táìsàn bá ti spread, tó bá ti pọ̀ kọjá N tí agbára lè gbé, èèyàn máa fún un ní trial ni. Trial la fẹ́ fún un pẹ̀lú. Tó bá jẹ́ pé early stage ni, màá fi ọwọ́ gbáyà, ọwọ́ mẹ́wàá gbáyà. The only reason tí mo sọ pé mi ní gbowó ni pé a fẹ́ fún un ní trial ni. Àìsàn tí n bá ti rí pé ó ti wà deteriorate, ó ti wà complicated, mi ò kì í fẹ́ gbowó lórí irú àìsàn bẹ́ẹ̀. Màá fowó ara mi ṣiṣẹ́ fún àìsàn yìí. Nǹkan ẹyọ kan tí ó jẹ́ kí n gbowó lórí ọ̀rọ̀ àìsàn wọn nìyẹn, torí pé mi ò ní fẹ́, torí pé mi gangan náà mọ̀ pé stage 4 cancer no be wàsá. Trial ni a fẹ́ fún un ní trial. Nínú àánú Ọlọ́run, Ọlọ́run lè lò ní sábàbí. Látẹ̀kínátù mi ráhámátì láàyè, èèyàn kan ò kì í jákàn níbi òkè Ọlọ́run. Kò sì sí tọ́lọ́run ọba ò lè ṣe. Bọ́lọ́run ọba ò lè ṣe nǹkan kan, èèyàn ò nígbàgbọ́ ni o. Téèyàn bá nígbàgbọ́ dáadáa, ní tọ́lọ́run lè ṣe ó kọjá òkú. Òkú ọlọ́jọ́ pípé, Ọlọ́run bá jí, ọba tó ń jí òkú. So kí wá ní? So mo dé inú wọ́ọ̀dù tí Alhaji wa Taiwo Hassan wà, àríra. The first thing tí mo kọ́kọ́ ṣe ni pé mo ṣàdúrà fún wọn. Mo ṣàdúrà fún wọn bí mo ti kọ́kọ́ rí wọn, because omi fẹ́ jábọ́ lójú mi, omi fẹ́ jábọ́ lójú mi ní mo ṣe kọ́kọ́ bí mo ṣe rí wọn. Wàláhì, omi fẹ́ jábọ́ lójú mi pé, ah, Alhaji Taiwo Hassan, ah, àwọn náà wá wà ní irú condition báyìí. Ah, subhanallah jala man la yamut. Dead alive. Stage 4 cancer is dead alive. Ẹni tí ó bá mọ̀ tán pé stage 4 cancer is dead alive, bí ẹni tí wọ́n ti ka, tí wọ́n ti sọ fún pé kò ní àní-àní lẹ́yìn káwọn family ọmọ amúnú rẹ̀ dùn, kó o dẹ̀ máa retí ọjọ́ tí ọlọ́jọ́ máa dé. That is stage 4 cancer. Condition wọn ó critical níwọ̀nba o, mi ní sọ́jú báyẹn lọ o. Condition wọn critical níwọ̀nba. Àdúà Alhaji wa Taiwo Hassan, wọ́n nílò àdúrà gbogbo àwọn ọmọ Nàìjíríà pátá. Alhaji wa Taiwo Hassan Ògògó, wọ́n nílò àdúrà gbogbo ọmọ Nàìjíríà. Yàtọ̀ sí pé a lọ deliver recipe fún wọn tí wọ́n á máa lò. Ẹ dákun, ẹ má jẹ́ àdákẹ́ láti máa fi àdúrà ràn wọ́n lọ́wọ́. Ẹ má jẹ́ àdákẹ́, because sẹ́rí àwọn nǹkan kan kó tó di pé mi lọ gbé àgbo fún wọn. Tó bá jẹ́ pé ilé alágbo kan ni Alhaji Taiwo Hassan wà ni wọ́n kọ́kọ́ lọ, tí condition wọn fi wá kó tó critical tó bá yẹ, tó bá jẹ́ pé ọ̀dọ̀ ọrú wa ìná kọ́kọ́ wà, kí condition wọn tó rí báyẹn, kí ni gbogbo ọmọ aráyé máa wí? Ní tí wọ́n máa sọ ní pé, "Ah, ilé alágbo tán gbé lọ ní, ọ̀dọ̀ alágbo tán gbé lọ ní, ah, egbòogi tí ń lò ní, àgbo tí ń lò ní," ìtọ́ ọmọ aráyé ọmọ sọnù. Ṣùgbọ́n sẹ́wọ̀n pé kí ìsàgbò ni wọ́n fi bẹ̀rẹ̀ fún wọn? Chemotherapy ni wọ́n fi bẹ̀rẹ̀ fún Alhaji Taiwo Hassan o. Hospital náà fi bẹ̀rẹ̀ o, hospital náà fi bẹ̀rẹ̀ o. Lẹ́ẹ̀fì mọ̀ pé, lẹ́ẹ̀fì máa mọ̀ pé Ọlọ́run nìkan lọ́ba alágbára. Gbogbo ẹ̀ tẹ́ ẹ máa condemn traditional medicine, ẹ má làgbo, ẹ má léwé, ẹ má àyèmáyé tó wà lọ hospital táwa ti treat. Mo fi àlùkùránì búra, èèyàn kan ní abroad, Aláàjì ni, mi ì fẹ́ dárúkọ ẹni yẹn because ẹni yẹn náà máa ń gbọ́ mi dáadáa. Wọ́n ti sọ fún ẹni yẹn lọ hospital ní US lẹ́ni yẹn wà. Wọ́n ti sọ fún Aláàjì pé kidney rẹ̀, wọ́n ti fún lọ́jọ́ tó máa kú. Wọ́n ti fún Aláàjì ní lọ́jọ́ tó máa kú. Aláàjì dẹ̀ pè mí pẹ̀lú ìpayà pé kí n dákun, àti Nàìjíríà ni mo ti bá ṣe kidney problem. Wọ́n ti fún Aláàjì ní ọjọ́ tó máa kú, kidney problem. Aláàjì yẹn lẹ́ni àkọ́kọ́ tí mo kọ́kọ́, lẹ́yìn ìgbà tèmi gangan kọ́kọ́ lo oògùn kí, torí oògùn kidney tí mo máa ṣe fún yàn, èmi ni mo kọ́kọ́ ní kidney problem. Mo ní kidney issue, Ọlọ́run dẹ̀ lò fún mi ní sábàbí àtìgbà yẹn. Lẹ́yìn rẹ̀, Aláàjì yẹn ni ẹni àkọ́kọ́ tí mo kọ́kọ́ ṣe kidney fún. Mi tí ẹ̀ tí ì ṣe fún Don Richard. Wọ́n ti fún Aláàjì ní ọjọ́ tálájì máa kú. Aláàjì dẹ̀ pè mí, mo dẹ̀ bá wọn ṣe àgbọ̀mọ kidney yẹn, mo dẹ̀ bá wọn ṣe adẹ̀ra omi àgbọn 5 litres. Mo lómi àgbọn 5 litres yìí àti gbé láti Nàìjíríà yọ wọ́n jù. Aláàjì ní òun ọ̀sán owó ẹ̀. Owó tá a fi send oògùn ẹ̀, omi àgbọn àti àgbọ̀mọ kidney yẹn, ó ju owó tá a fi ṣe lọ. Almost 420,000, twenty something thousand ni mo fi send omi àgbọn 5 litres ní DHL àti àgbọ̀mọ kidney. Aláàjì ń bẹ láyé lẹ́ni o. Aláàjì tán ti fún lọ́jọ́ tán ti ìjọ next kéde tí wọ́n fún Aláàjì appointment àfọlájì tán wọ́n rí, ah, you are still alive. Wọ́n ní tóyìnbó yẹn kọ́kọ́ sọ nìyẹn pé kí ni tó ń lò. Aláàjì ń bẹ láyé lẹ́ni o, wọ́n dẹ̀ ń ṣiṣẹ́. So mo ń sọ eléyìí láti pé gbogbo agbára Ọlọ́run ló ní, gbogbo agbára ń bẹ lọ́wọ́ Ọlọ́run. A gbọ́dọ̀ jákàn nípa pé bóyá stage 4 cancer, so kò sí tọ́lọ́run ọba ò lè ṣe. Reason nìyẹn tá a fi táwa náà fi pé ká fún un ní trial. At least ẹni tó sick tọ́dẹ̀ tí hospital sọ pé, tọ́ ti sọ pé 50-50 ni, àṣà ni máa wò níran, yóò sáà ní tí ó máa lò, yóò sáà ní tí ó máa lò. Àbí tó bá ti sọ fún yàn pé 50-50 ní nǹkan, ẹ̀ ní fún ní nǹkan kan mọ́. Kódà àwọn òyìnbó gbọ́mọ̀ látògùn máa gbọ́dọ̀ máa fún ní drug, yóò tún lóògùn òyìnbó tá máa fún un lò títí tẹ́ni yóò fi pàdúdé. So definitely àwọn náà tá jẹ́ traditionalist yìí, tá a bá láwọn nǹkan tá a lè fi support ẹni yẹn traditionally, kò sí tó ní ká máa ṣe náà ó, ká lọ gbé fún wọn, ká tó máa fi yẹn náà kan tó bá lò fún wọn. Reason yẹn táwa náà fi wò pé ká fún un ní trial, táwa náà ó ṣe àwọn nǹkan.
So tó bá jẹ́ pé bíi stage one, stage two ló wà ní, màá fọwọ́ gbáyà pé pẹ̀lú àṣẹ Ọlọ́run, traditional medicine tiwa tá a fi ń tọ́jú cancer, á gbìyànjú, á bá wọn ṣe, ṣùgbọ́n màá gbowó, torí mo nígbàgbọ́ nínú rẹ̀ pé pẹ̀lú ògo Ọlọ́run máa ń lò sábàbí dáadáa. Ṣùgbọ́n tó bá ti anything tí n bá ti di pé ó ti wà complicated, mi ò kì í fẹ́ gbowó lórí ẹ̀, torí pé mi ò ní like situation tó yẹ pé ẹni yẹn ó lò nǹkan yẹn ò padà ní fẹ́ work, tí wọ́n á wá máa wò pé n tó gbé fún wa kò kúkú ṣiṣẹ́. Àwọn òdẹ̀ ní sọ pé condition yẹn ti critical kọjá téèyàn lè sọ pé òun fẹ́ dáwọ́lé lọ. So reason yẹn, ní tó bá ti wà ní 50-50, mo máa ń fowó ara mi ṣiṣẹ́ lórí ẹ̀ ni. Máa fowó owó ara mi ni máa fi ṣiṣẹ́. Mi ò kì í béèrè. Ọmọ kékeré kan náà wọ́n gbé wá tó ní cancer of the bone, but ó ti wà critical. Ọmọ kékeré ni, ọmọ yòó ọmọ 13 years lọ. Àwọn parent ẹ̀ wá lè lóní máa gbà, mo ní ká má worry, máa fi fún wọn lọ́fẹ̀ẹ́, because mo mọ̀ pé ó ti under deterioration ní nǹkan yẹn wà. Ẹni tí èmi ò kì í like máa dákún nígbà ẹni tí mo ti rí pé mo ti mọ̀ pé ó ti wà náà wà lọ́rẹ̀ẹ́dì, kí n tó wá dákún wàhálà rẹ̀, kí n tó wá ní kó lọ mú almost ₦400,000 wá, 320,000, mo tún dákún wàhálà rẹ̀ nínú àwọn. Mi ò kì í fẹ́ látún ti dákún wàhálà èèyàn. Ẹni tí mo ti mọ̀ pé kí n tó wá gbàdúrà owó yẹn, èkìní yọ wá má padà ṣiṣẹ́ fọmọ tí mo dẹ̀ mọ̀ pé 50-50 nìkan yẹn wà. Èmi ṣe reason yẹn tí mo fi máa ń ṣiṣẹ́ lọ́fẹ̀ẹ́, torí ẹ̀ ló jẹ́ kí n gbé kíní yẹn lọ lọ́fẹ̀ẹ́ fún Alhaji Taiwo Hassan. So gba tí mo ṣàdúrà fún wọn tán nínú wọ́ọ̀dù tí wọ́n wà, so mo dẹ̀ àwọn herbs tí mo gbé lọ fún wọn tí mo ní mo gbé sápò yẹn, mo gbé lẹ́yọ kọ̀ọ̀kan, mo ṣẹ́ sínú kọ́ọ̀pù, mo mú níbẹ̀ lójú wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Mo bẹ̀rẹ̀ sí ní ṣẹ́ sínú kọ́ọ̀pù, mo mú níbẹ̀ pé eléyìí àkótẹ́ máa lu lílé, àkótẹ́ máa lu lílé. So lẹ́yọ kọ̀ọ̀kan ni mo mú lójú wọn. So n tí mo gbé wá, n tó jẹ́ níwù ni o. N tí mo gbé fún lọ fún, n tó jẹ́ níwù ni. Mo dẹ̀ gbà ládùúrà pé àwọn herbs ta kó lọ, kọ́lọ̀ jẹ́ kán rí lò fún wọn, because ọ̀tọ̀ ni kí kán gbé kí ẹjẹ́ máa àdúrà làlájì wa Taiwo Hassan Ògògó. Wọ́n ní ìdí àdúrà gbogbo ọmọ Nàìjíríà. Ẹ dákun, wọ́n ní ìdí àdúrà ọmọ Nàìjíríà, wọ́n ní ìdí àdúrà gbogbo ọmọ Nàìjíríà gan gan, torí n ta gbé lọ, kọ́lọ̀ jẹ́ lè lò ó, kọ́lọ̀ jẹ́ rí lò fún wọn, kọ́lọ̀ jẹ́ rí lò fún wọn. Ó ní rísìn tó jẹ́ ń sọ bẹ́ẹ̀ o, kọ́lọ̀ jẹ́ kán rí lò fún wọn, torí pé kò sí okun láti lè jẹun, kò sí okun láti lè lo nǹkan. Kọ́lọ̀ jẹ́ kán rí lò fún wọn. Ọ̀tọ̀ ni kéèyàn ò kí àwọn ẹ mọ̀ gbogbo nǹkan téèyàn ń lò yìí náà ló ní the strength láti lò. Ẹ mọ̀ ṣe tára bá ti ń ṣàìsàn, ẹnu máa kọ oúnjẹ, kódà ẹnu máa kọ omi mímu. Ẹnu máa, tára bá ti ń ṣàìsàn, ẹnu máa kọ omi mímu, ẹnu máa kọ oúnjẹ. A ṣàdúrà fún wọn, a dẹ̀ bẹ́lọ̀n fún wọn. Same water tí mo tó jẹ́ number one, same water mo kọ́ mọ níbẹ̀ lánàá, torí mo gbé same water lọ́wọ́ tá a ti rúkìá sí nínú, tá a ti ṣàdúrà sí. Mo kọ́ mo ní oníkan kọ́ máa fún wọn lò. Lẹ́yìn rẹ̀, àgbo tó wà nínú 5 litres yẹn kan fún wọn lò. So láàárọ̀ àti lálẹ́, láàárọ̀ àti lálẹ́. So kí Ọlọ́run ọba kó bá wa lò ní sábàbí, kọ́lọ́run dákun bá wa fún wọn ní àlàáfíà, kọ́lọ́run dákun jẹ́ kẹ́mi wọn gùn, kọ́lọ́run dákun má jẹ́ kí wọ́n kánjú kú, kọ́lọ́run má jẹ́ kí wọ́n kánjú kú. Ẹ̀mí gígùn, àlàáfíà ara. Alhaji wa Taiwo Hassan Ògògó, Ọlọ́run dákun, ẹ̀mí gígùn àti àlàáfíà ara, Ọlọ́run bá wa jogún ẹ̀ fún wọn o, Ọlọ́run bá wa jogún ẹ̀ fún wọn o, Ọlọ́run bá wa jogún ẹ̀ fún wọn. Wọ́n nílò àdúrà gbogbo ọmọ Nàìjíríà, stage 4 cancer. Mo wá fẹ́ fi àsìkò yìí, mo fẹ́ fi rọ gbogbo àwa tí nírú challenge, torí challenges ni. Ẹ dákun, ẹ jẹ́ á máa ṣàyẹ̀wò bí ojú lẹ́ẹ̀kan, once in a 6 months or once in a year, nínú ẹ̀ẹ̀kan lọ́dún tàbí lẹ́ẹ̀kan lóṣù 6. Ẹ jẹ́ á máa ṣàyẹ̀wò ara wa, ẹ jẹ́ á máa ṣàyẹ̀wò ara wa o, torí pé ọ̀pọ̀lọpọ̀ àìsàn ní ń bẹ nínú ara tọ́pọ̀lọpọ̀ ò notice tí ọ̀dẹ̀ mọ̀. Ẹ jẹ́ á máa ṣàyẹ̀wò ara wa. Èmi tẹ́ ẹ rí tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, àgbo cancer ń bẹ nínú ilé mi o. Ẹ wò ó ní yìí, àgbo cancer rí lọ́ọ̀kan yìí, ẹ jẹ́ n fi hàn yín. Àgbo cancer ní lọ́ọ̀kan yìí. Ẹ wo keg ọ̀kan yẹn, 5 litre keg tẹ́ ń wò lọ́ọ̀kan yẹn, àgbo cancer tí mo gbé lọ fún Alhaji Ògògó ló wà nínú rẹ̀ tí mo máa ń mu láàárọ̀ lálẹ́. Mo mú dé stage yẹn ni. Ẹ jẹ́ n fi hàn. Kódà ó ṣeé ṣe kókù ń bẹ̀ gan, ó ṣeé ṣe kókù ń bẹ̀. So àgbo cancer nìyẹn, àgbo cancer. So òun lè mo ṣe máa ń mú àràárọ̀ ni mo máa ń mú. Ẹ máa ṣàyẹ̀wò ara. Má jẹ́ ó jẹ́ pé gbà tó bá tó ní, tó bá tó sick níwà tó máa lo oògùn. Àgbo, ẹwò àgbo cancer lélẹ̀ tí mo ṣe sínú ilé, kò kí ń bàjẹ́. Àgbo cancer yìí kò kí ń bàjẹ́. Ìwọ náà lè ṣe sínú ilé tí wàá máa lò ó. Pàápàá jùlọ ìwọ tó bá ti rí traces sí pé nínú lineage yín, nínú bóyá mummy ẹ tàbí bàbá rẹ ti ní cancer rí, máa lo nǹkan cancer o. Má jẹ́ má dúró nígbà tó bá tó mú ẹ o, because genetics factor ń bẹ o.
Ìwọ tó bá ti notice pé bóyá àìsàn kan ló pa bàbá tàbí màmá rẹ, ìwọ tó bá ti notice pé bóyá diabetes ló pa bàbá tàbí màmá rẹ, máa múra kí wọn náà má bàa ní diabetes, because ó ti wà nínú ìran yín nìyẹn, ó ti wà nínú ẹ̀jẹ̀ àwọn parents yẹn nìyẹn. Ìwọ tó bá jẹ́ pé bóyá cancer ló pa ìkànnì bàbá àti màmá rẹ, múra kó má bàa jẹ́ pé ìwọ náà máa padà ní àìsàn yẹn lọ́jọ́ iwájú. Àwọn nǹkan tó bá lè máa lò tí wàá fi máa lé tracy àwọn nǹkan yẹn lọ, wàá máa lò. Ẹni ìwọ tó bá jẹ́ pé àìsàn kan ló pa bàbá tàbí màmá rẹ, tó wá tiẹ̀ múra lórí àìsàn tó bá ti pa bàbá èèyàn tàbí màmá èèyàn, irú àìsàn yẹn, ó ṣeé ṣe kí irú àìsàn yẹn padà mú yẹn o. Ẹni tó bá jẹ́ pé BP yìí máa ń da àwọn òbí ẹ̀ láàmú, bóyá ìyá ni tàbí bàbá, òun náà lè padà ní BP yẹn o, torí pé egbò a máa tọ̀ràn. Tí àìsàn kan bá ti mú parent èèyàn, ìwọ tó jẹ́ ọmọ fún wọn, o ní láti múra dáadáa lórí àìsàn tó mú wọn yẹn, kí wọn náà má bàa ní. Tí wọn náà bá ti ń dé stage tàn dé yẹn, ó ṣeé ṣe kí wọn náà ní irú àìsàn yẹn o, torí pé ẹ̀jẹ̀ ni, inú ẹ̀jẹ̀ ló wà, inú ẹ̀jẹ̀ ló wà. So tẹ́ bá ti notice pé àìsàn kan ń ṣe àwọn parent yín, ìwọ ọmọ, tètè lọ múra lórí àìsàn yẹn. Gbogbo àwọn nǹkan tó lè máa lò tí àìsàn yẹn ò fi ní sí ẹ́, wàá tètè máa lò ó. Wọ́n ní òkè àtòkèrè báyìí ló lójú jíjìn tí máa ń mú ẹkún sun. So environmental factor sì máa ń fà á. Àìsàn yẹn lè má ṣe òbí èèyàn, ó lè má ṣe ìyá, kó má ṣe bàbá, ṣùgbọ́n àdúgbò téèyàn ń gbé, ó lè fà á. Environmental factors a máa fà á káìsàn tí ó ṣe bàbá àti ìyá kó dìdí ṣe yàn. Tó bá dẹ̀ ti ṣe é, ó ti wà nú ẹ̀jẹ̀ nìyẹn. Àmọ́ téèyàn bá bí, ó ṣe é ṣe káwọn náà máa ní àìsàn yẹn. Mo ti rí ẹni tó jẹ́ pé àwọn òbí wọn máa ń ní BP, táwọn ọmọ náà dẹ̀ ti ní. Mo ti rí ẹni tó jẹ́ pé àwọn òbí wọn máa ń ní diabetes, táwọn ọmọ náà dẹ̀ ti ní, àwọn ọmọ náà ti ní. Kódà mo ti rí ẹni tó jẹ́ pé cancer ló pa màmá rẹ̀, tọmọ náà dẹ̀ tó ti ní lumps nínú ọyàn. So a ní láti múra dáadáa kọ́lọ́run bá kó má fi àìsàn sí wa. Alhaji wa Taiwo Hassan Ògògó, ọmọ akúlódò, Ọlọ́run dákun jẹ́ kẹ́mi wọn gùn o. Àgbo cancer yìí mo ṣe sílé, àìmọye àwọn àgúnmu bẹ́nu lé mi tí mo máa ń lò láràárọ̀. Àgúnmu rí, ẹ wò, àgúnmu rí tí mo mú kónú yàrá ní. Ẹ wò, omi àgbọn rí, omi àgbọn rí. So tí mo fi máa ń lo àwọn àgúnmu kọ̀ọ̀kan, àgúnmu kidney ni mo máa ń fún mi àgbọn yìí lò, àgúnmu kidney, ọlọ́mọdé àní kidney problem. So àwọn herbs tí mo rà láti China lélẹ́yìí. Àwọn herbs tí mo rà bọ̀ láti China òun lè ń wò lọ́wọ́ mi yìí. Àti China ni mo ti rà bọ̀. Ẹ tí mo kó sínú yàrá, èmi náà ń lò lẹ́ẹ̀kọ̀ọ̀kan ni. Mo ń lò lẹ́ẹ̀kọ̀ọ̀kan ni. So kọ́lọ́ má fi àìsàn sí wa, kọ́ má jẹ́ kí á sí àìsàn. Alhaji wa Taiwo Hassan Ògògó, kọ́lọ́ dákun bá wa fún wọn ní àlàáfíà, kọ́lọ́ jẹ́ kẹ́mi wọn gùn. So ẹni stroke bá ti ṣe àwọn òbí ẹ̀ rí, kóun náà múra kó má bàa ní stroke lọ́jọ́ iwájú. So Ọlọ́run bá wọn ní fi ẹnì kọ̀ọ̀kan wá sílẹ̀. Mi ò kì í sábà fi nọ́mbà sílẹ̀. So nọ́mbà tí mo pè lórí títí Alhaji wa Taiwo Hassan Ògògó gan, àwọn èèyàn ti fẹ́, fóònù mi ti fẹ́ fàya, message ti pọ̀ jù lórí ẹ̀. So ṣùgbọ́n lábẹ́ bẹ́ẹ̀ náà, a sì padà fi nọ́mbà sílẹ̀ náà ni, torí àwọn èèyàn nídìí ìkúnlọ́wọ́ wa. Àwa náà gẹ́gẹ́ báwa náà ti nídìí help àwọn èèyàn, á dẹ̀ mọ. So ntẹ́nìkan ò ní, ntẹ́nìkan ní ẹnìkan ò ní, ntáwa ní ẹlòmíì lè má ní, ntẹ́lòmíì náà ní àwa náà ò ní. So máa pe nọ́mbà mi, ẹni tó bá fẹ́ reach out sí wa, bóyá lórí àwọn àìsàn kan sí kejì, fún ìmọ̀ràn. Kódà ntẹ́lòmíì lè ṣe, a lè kọ pé kó lọ ṣe lè báyìí, ṣe lè báyìí, ṣe lè báyìí, kó máa lò ó. Kì í ṣe dandan kẹ́ ẹ gbé ra yín wá sọ́dọ̀ wa, kì í ṣe dandan, kì í ṣe dandan. So kọ́lọ́wọ́n bá wọn máa fi àìsàn sí wọn, but prevention is better than cure. Àìsàn tó bá ti di pé ẹ̀ẹ́dẹ̀jẹ̀ ká máa ṣàyẹ̀wò, tó bá ti notice àwọn nǹkan kan láì dá nínú ara rẹ, tètè lọ ṣàyẹ̀wò. Ẹ má jẹ́ àmọ́ assume, assumption máa ń pààyàn ní. Ẹ má jẹ́ àmọ́ assume pé àbó lè jẹ́ nǹkan báyìí, àbó lè jẹ́ ó, tètè lọ sí test. Ẹ jẹ́ dákun, mo bẹ̀ wá, ẹ jẹ́ á tètè máa ṣàyẹ̀wò ara wa, ẹ jẹ́ á máa ṣàyẹ̀wò ara wa at least once in 6 months, ẹ̀ẹ̀kan lóṣù 6, tàbí ó wá kéré tán, ó pẹ́ tán, ẹ̀ẹ̀kan lọ́dún. Tó bá fẹ́ ní nọ́mbà mi lọ́wọ́, tó fẹ́, ẹ dákun, WhatsApp lè ní, ẹ má pè mí, ẹ fún mi ní message ní WhatsApp ní lórí 08036333313.
Èèyàn mi nílé, ẹ wò ó, ẹ jẹ́ ká wá lọ tààràtàrà síbi ibi tá à ń lọ gangan lórí ọ̀rọ̀ ti ìyàwó Ògògó. Mo rò pé ẹ ti copy nọ́mbà yẹn fún àwọn tó bá yẹ pé wọ́n ní the contact ẹ̀ wọ́n máa attend sí gbogbo any situation tí ẹ bá gbé lọ sọ́dọ̀ wọn. And gbígbàdúrà náà ni. Ẹ wò, it is well. Àwọn tó bá yẹ pé wọ́n ní wọ́n mọ bọ́n ṣe ń ṣe herbs and all, it's better it's also good táyàn náà bá promote wọn, you understand.
Anyways, ibi tá à ń lọ kọ́ nìyẹn. Ẹ wo, ọ̀rọ̀ wà tá a fẹ́ gbọ́. Ẹ wo, bá bá ṣe mo fẹ́ràn yẹn jẹ́ ò máa share opinion wa lórí nǹkan táwa bá rò ní o, nítorí ariwo kan mọ̀ ti jáde síta nísìnyí pé níbo ni ìyàwó Ògògó wà? What are they doing about this case? Ẹ wo, ẹ mọ̀ jẹ́ ń tí kí n tí tó fòfò èsì ìdánwò yìí fún wa. Ẹ jẹ́ àwò gangan fúnra wa. Mò ń bọ̀ jàre.
Ẹ rí nǹkan tí mo rí o, ẹ rí nǹkan tí mo rí. As usual, ẹ mọ̀ pé ológìnní là wà. Tólógìnní bá gun àjà, ojú ẹ̀ àtólé àtòkò. Ẹ jẹ́ mo kàn fẹ́ sáré béèrè question kékeré kan ni. Ìgbà míì wà, mọ̀lẹ́bí sun ọ̀gan ju ara lé lọ. Mọ̀lẹ́bí, ẹ mọ̀ kan tó ń pè ní mọ̀lẹ́bí, society. Mo rí àwọn abiyamọ lọ́tún lósì tó ń ṣàánú Mr. Hassan Ogogo, àtọbìnrin àtọkùnrin, àtọmọdé àtàgbà, àti ọmọ tí Ògògó bí. Ẹ jẹ́ mo fẹ́ béèrè question kan o. Ìyá àwọn ọmọ yẹn gan gan gan, ìyá wọn kan, ìyàwó Ògògó tó bí àwọn ọmọ tó ń sunkún yìí, òun dà? That's big question, àbí? Mi fẹ́ sọ̀rọ̀ lọ́bẹ̀ torí mi mọ̀ ibi tán wà. Ó ṣeé ṣe kán ti kú, kán má sí láyé mọ́. Ó dẹ̀ ṣeé ṣe kán sì wà láyé. But tó bá wà láyé, tó bá pẹ́ wọ́n wà láyé, ó yẹ ká ti rí presentation wọn bí ó ṣe ká àwọn ọmọ yẹn lára. Ó yẹ ká ti rí ipa kan tó ń pè ní partner lára wọn. Ibẹ̀ yẹn kọ́ ni mò ń lọ. Ẹ̀yin ọmọ, ẹ̀yin mo fẹ́ bá sọ̀rọ̀, especially ìwọ ọmọ tí ìyá ẹ̀ ń kẹ̀yìn ẹ̀ sí bàbá ẹ̀ lọ́wọ́lọ́wọ́. Láojú ẹ̀ kalẹ̀. Tí bàbá ẹ̀ bá kú lọ́jọ́ àìpé, bóyá frustration ló pa ni, bóyá ẹjọ́ gbìmọ̀ pọ̀ pa ni, anyway, tó bá ṣàgbà kú, ọmọ, ìyá ẹ̀ á jẹ́ o, ìyá ẹ̀ á jẹ́. Sórí bàbá ẹ̀ lè má lówó lọ́wọ́, ìyá ẹ̀ lè má lówó lọ́wọ́, but sórí ilé tó bá ṣì wà life ẹ́, ó máa ń dàbí ìgbà tí èèyàn ṣì ní hope. Kì í ṣe kí wọ́n fẹ́ gbówó fún wa o, kì í ṣe kí wọ́n ní kankan tó fẹ́ ṣe inú ayé wa o, but kò lè burú títí. Kò sí bó ṣe ní bad character tó, ó máa kú ẹnìkan mọ́ ẹ. Ẹ̀yin èèyàn mi, mo kàn gbogbo mo rí pé kò sẹ́ni tó sọ̀rọ̀ lọ́bẹ̀. Mo máa kó yá jẹ́ best speaker. Mo máa ń wọ́ọ̀ṣì lọ́la yẹn. Tí bá ti rí tó ti sọ̀rọ̀ lórí nǹkan mi ní sọ̀rọ̀ lórí ẹ̀wọ̀n, máa bọ́lẹ̀ ńbẹ̀, torí mi ń ṣe copy copy. Original copy ní mí, original copy. Ọ̀rọ̀ mi kàn lè má dùn ni, but ọlọ́gbọ́n ló lè yé. Ẹni tó bá dẹ̀ lọ́pọlọ ló máa múlò. Mímúlò ẹ̀ gan, ó máa jẹ́ kó gain ní àìmúlò ẹ̀, ó máa short ní gbàgbé. Ẹ̀yin ọmọ yìí, Ọlọ́run kò ní jẹ́ kẹ́ ẹ láfojúdi o. Mo rí i pé you are a father love. Ẹ̀yin ọmọ Ògògó, father love ní. Mi mọ̀ bí ẹ ti lọ́kọ àbí ẹ ṣẹ̀ fẹ́ lọ́kọ. Tó bá yẹ pé ẹ ṣẹ̀ fẹ́ lọ́kọ, Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ pàdé egun ìyá yín o. But tó bá yẹ pé ẹni àwòbá yìí ṣẹlẹ̀ sí màmá yín, tí màmá yín ò wà present nínú ayé bàbá yín, kò ní ṣẹlẹ̀ sẹ́yìn náà bẹ́ẹ̀ o. Ẹ ṣàṣà mi. Mi mọ̀ bí Ògògó níyàwó sílé o. Tó bá yẹ pé wọ́n níyàwó sílé ni, àwa náà ti máa rí sample láti bí ìjẹta tọ́rọ̀ yẹn ti ṣẹlẹ̀. Ọ̀ kó jẹ́ pé ọlọ́ta wọn ti ṣaláìsí, ẹ̀hẹ́n, kọ́lọ́n bá fọ̀run kẹ́ wọn. Tó bá yẹ pé wọ́n ti kú náà ni. But tó bá yẹ pé wọ́n sì wà láyé, ìyàwó tó bí àwọn ìyá yẹn, tó bá yẹ pé àwọn ọmọ yẹn, àwọn tó ń sunkún yẹn, obìnrin tó bí wọn, tó bá yẹ pé wọ́n sì wà láyé, òkú ayé ni wọ́n o. Ọba tẹ̀ sí lọ má rì. Mo challenge wọn, mo sọ fún wọn pé òkú ayé ni wọn. Mi ń dá sọ̀rọ̀ ẹbí, but ọ̀rọ̀ feelings lélẹ̀, ọ̀rọ̀ life lélẹ̀, ọ̀rọ̀ ìgbésí ayé, ọ̀rọ̀ gbígbà téèyàn wà lẹ́sẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run lògògó wà yẹn. Kò wá sí bí mo ṣe báyàn jà tó bíi kákúkọ o. Ẹ ní ti tèmi ni mo ń sọ, mi mọ bẹ́yìn ṣe ń jánu lé yín o, torí mo ti máa lórí burúkú kan tó ṣe máa comment. Àwọn ọmọ tó ti gbé àwọn ìyá wọn ṣépè, tí bàbá wọn ti ṣorí burúkú rìn jìnnà, tó wọn tó ọmọ kankan nípa love, wọ́n sì máa post nonsense comment sábẹ́ page mi. Mi ò dẹ̀ kí ẹ̀, torí gíran gan lẹni tẹ́ fẹ́ comment sábẹ́ page ẹ̀, gíran lòun náà. Ẹ understand? Kò sí nǹkan tó dàbí ìfẹ́ láyé yìí o. Náà ń sìn, tí ìyá yẹn bá wà láyé, Ọlọ́run má ti pa Ògògó. Tóbìnrin kan bá wá, tó bá sọ pé òun fẹ́ wá ṣe opó ẹ, tó bá wá láti ìgbà tó ń pọ̀ kàkà kú táàrí ẹ, ọmọ kí mi ṣe family Ògògó wa, lover làwa, ìfẹ́ ti so wá pọ̀ nílẹ̀ Yorùbá làwa ṣe ń sọ̀rọ̀. Ah, tí wèrè kan bá sọ pé better kan ọmọ yẹn jáde kó present nǹkan ibi tí mummy òun wà, ká lè understand. Tí ẹ bá present nínú ayé Ògògó báyìí, ẹ tó bá survive ẹ, daddy àwọn tó yìí tiẹ̀ má jẹ́ kó ṣẹlẹ̀ o. Tó bá tún wá survive ẹ náà nídàkejì, mo bẹ lọ́nkọ́ lọ́njọ́ survive ẹ, because ẹ̀hún eléyìí tó ń ṣe wọ́n yẹn, ah, ó lọ fà. Obìnrin tí ó bá ti wà represent nínú ayé ọkọ ẹ, gbàgbé ẹ. Did you know what happened to them? Maybe he's beating his wife. All those one is fucking story. Past tense ni. Present tense lèmi sọ̀rọ̀ lé lórí. Má wulẹ̀ sọ fún mi pé kinní kan, mi ì mọ̀ bóyá mi ò ẹ mọ̀ pé mi ì judge by, mi ì mọ̀ bóyá ìyàwó wọn wà nílé ń bẹ̀ yẹn. Àwọn ọmọ là ń rí tó ń sunkún jáde. Ìyàwó dẹ̀ ló yẹ kó jẹ́ first leg, torí pé òun ló máa miss nǹkan. But due to pé ìdí tí àwọn obìnrin mi ò ṣe kí ń worry ni pé wọ́n mọ̀ pé tó kókó bá kú, okó kan ló máa tún kù fáwọn. But àwọn ọmọ wọn ò ní choice. Ọmọ ni ò ní choice o. Tí daddy bá kú, kò sí daddy tó fẹ́ represent the original daddy o. Photocopy daddy kò kí ń dàbí legal father o. Ó yàtọ̀ síra. Ọmọ ò ní choice o. Ìyàwó Ògògó kan, Ìyẹn ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. So ìgbà míì wà àníró ẹ̀gún ìdílé o, but mo ní láti béèrè because ó yẹ káwọn yẹn náà ti sunkún síta pé ẹ gbà mí o, ọkọ mi náà. Àwọn ọmọ yẹn lọ́mọ tó jọ́mọlúàbí tí mò ń rí. Àánú àwọn ọmọ yẹn ṣe mí ló jẹ́ kí n sọ̀rọ̀ lórí Ògògó, torí tí ìbá ń ṣàwọn ni, gbogbo wa lè má mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. And sọ́lọ́tà máa bá dẹ̀ kú, àwọn kan máa dìde pé àwọn fẹ́ wá pín ogún o, táwọn tí wàá máa disturb àwọn ọmọ yìí o. Àwọn ọmọ ló ń sunkún jáde ń sìn yìí o. Mo ń sọ yẹn in advance nítorí ìgbà táwọn máa káàké wálé yín, a máa lé tẹ bá disturb àwọn ọmọ yẹn, a máa lé ogbó yín pa. Ẹ̀yin wèrè tẹ́yà tá à rí lójú screen, a máa lé yín pa. Ó lè wò, kì í ṣe pé kí bàbá wọn kú kí wọ́n máa disturb wọn o. À ń sọ̀rọ̀ bá kẹ́ tètè gbójú jáde kárí yín o. Ẹ̀yin ọmọ, Ọlọ́run bá mi lọ́ra ẹ̀mí bàbá yín o. But anything tó bá ti ṣẹlẹ̀, ẹ máa gbé wá sí sórí social media. Èbúté Mẹ́ta lẹ tiẹ̀ ń gbé, àwọn wèrè ló pọ̀ jù ń bẹ̀. Ẹ má worry, wọn á gbèjà yín. Wọn bí onítọ̀hún dáa, wọ́n sáré, wọn ní sáré kẹ̀, because àwọn ọmọ yẹn ni mo rí tọ́jú ọmọlúàbí tó cater fún bàbá wọn. Àwọn ọmọ wọ̀nyí dẹ̀ ni wọ́n máa ní love, tó ti ní love of father yìí, wọ́n máa ní love of husband. Ó sure. Ẹ̀yin tẹ́ bá fẹ́ wọn, mo kí yín kú oríire, torí ọmọ gidi ni wọ́n. Ìwà tó wù yẹn dáa o. Ẹni pé bọ́ yẹ pariwo jáde, àwọn dókítà yẹn debunk yẹ pé irọ́ ni wọn, àwọn sọ pé àwọn ò lè tọ́jú ẹ̀mọ́ kíní kan ìgbà kan àwò kan. Àwọn ọmọ yẹn ṣáà ń ké pé ṣáà bá gba bàbá. Àwọn ọmọ yẹn ló mọ nǹkan benefit tán rí látara parent wọn. Gbogbo ẹ̀yin abiyamọ lókùnrin lóbìnrin, Ọlọ́run kò ní pa yín, kò ní kọjú pa yín o. Mo appreciate àwọn ọmọ yẹn ni, but mo kàn tún béèrè ìyá wọn, torí tí kinní kan bá dé tán, tó bá sọ pé àwọn bá kinní kan, àwọn bá kinní kan nínú ẹrọ̀fọ̀, àwọn kan fẹ́ bomi tútù lura, á domi gbóná o. Mo mọ nǹkan tí mo ń sọ. Mo mọ̀ pé bí èèyàn bá yàgbẹ́ sára, gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ṣe máa sọ pé ṣe dáadáa wà. Àmọ́ ìkà, ìkà, ọ̀rọ̀ tí mo sọ lórí ọ̀rọ̀ àwọn ìyàwó Ògògó lánàá, ìkà lẹ́yìn tẹ́ sọ pé understand. Ìkà ní ẹni burúkú ní ìkà ní. Ọlọ́run máa ṣe irú ẹ̀ fọmọkùnrin. Gbogbo ẹni tí ó bá ti understand nǹkan tí mo sọ lánàá yẹn, Ọlọ́run máa ṣe irú ẹ̀ fọmọkùnrin títí ẹ̀ náà. Bẹ́ẹ̀ ni. So tó bá jẹ́ pé baálé ilé òfowó oúnjẹ lẹ́lẹ́, ìyàwó ní access láti wá sórí social media láti drag àbí ẹ wàá mọ nǹkan tó lè contain àwọn ọmọ yẹn kó tó di pé wọ́n fi frustration wá sórí social media láti pariwo ọ̀rọ̀ bàbá wọn, kó tó di ṣẹ́rù pé ènìyàn ti ń bá two case yẹn ni táàdẹ̀ gbọ́ pín lẹ́nu anybody, because they don't want their father to die in silence. That is why they come out to make noise. Wọ́n wá rí gbogbo yín sọ pé Ògògó níyàwó méjì, ta ni mò ń expect kó jáde nínú àwọn méjèèjì? Àwọn méjèèjì náà ló yẹ kán jáde tó bá kí wọ́n sì wà live. Mo mọ̀ọ́mọ̀ sọ̀rọ̀ yẹn ni, ó dẹ̀ ní nǹkan tí mo gbọ́ tí mo fi sọ. Bọ̀ ọ̀pọ̀lọpọ̀ yín ẹ kọ̀ wà lórí social media ni, ọ̀pọ̀lọpọ̀ kì í fi sense gbọ́rọ̀ pé tó sì lè, especially lọ́dọ̀ mi. Ẹ mọ̀ pé mi kì í sọ̀rọ̀ anyhow. Tí n bá máa sọ̀rọ̀, ó yẹ kẹ́ tí máa mọ̀ pé bí Saheed ṣe sọ̀rọ̀ yìí, ó máa ní reason, ó máa ní reason ṣáà ni. Báwọn tó ti ń bá mi bọ̀ tipẹ́tipẹ́, wọ́n mọ̀ pé mi ń sọ̀rọ̀ anyhow, mi ń sọ̀rọ̀ anyhow. But máa kọ́kọ́ fi ọ̀rọ̀, mo lè kọ́kọ́ fi ọ̀rọ̀ dẹ́jà, máa fẹ́ kẹ́ nìyẹn kó sí trap. Ẹ sọ pé maybe they don't like social media. Tẹ́ bá jẹ́ lọ́ọ̀yà, ẹ máa fail. Ẹ tẹ̀lé mọ̀yọ́ defend rárá. Mo fọ́ lọ́wọ́ bá tó ní mi búra. Tẹ́ bá jẹ́ lọ́ọ̀yà, ẹ máa fail. Tẹ́yìn náà bá ti ń kú lọ, tó bá yẹ pé àwọn ọmọ yín sì kéré, tó yẹ pé ìyàwó yín ló dàgbà, kó má bọ̀ sórí social media, kó má pariwo. But ẹ bá ní complain, ó easy fún yín láti wá sórí social media láti pariwo, àbí ìkábọ̀ pé kà ló ó wọ ẹni tó bá sọ fún un ni. But tó bá jẹ́ pé ọkùnrin ni, tóbìnrin ló sick, ọkùnrin yẹn máa wá ní last card yẹ láti ná, ó máa wá all way, á bẹ̀ sí pé àwọn èèyàn káàkiri, kódà ó máa fẹ́ tọrọ owó dánwò lórí social media. But tó bá yẹ pé ọkùnrin ló sick sílẹ̀, ẹ máa wá excuse fóbìnrin yẹn, torí pé ẹ̀yin adúniláyà kan wà tẹ́ máa ń bẹ lọ́hùn kọ́kọ́ èèyàn kú sódà kẹ́ lè rí ìyàwó ẹ̀ mú sábẹ́. Mo appreciate àwọn ọmọ gbogbo lánàá ni. Àwọn ọmọ yẹn, wọ́n act fast, wọ́n dey act good. Ọlọ́run ọba gbọ́, tí n bá tí ì má rí ẹ, mo ní interest nínú àwọn ọmọ gbogbo yẹn. Ọmọ tó yẹ kéèyàn fẹ́ ni wọ́n, ọmọ tí ò fi ojú òbí ráre, ọmọ gidi ni wọ́n, ọmọlúwàbí ni wọ́n. Ọlọ́run àdẹ̀jẹ̀ kẹ́mi wọn gùn lágbára Ọlọ́run. Mi bú àwọn ìyàwó lé wọn, but wọn act good rárá. Kì í ṣàsìkò tí situation Ògògó dé stage yẹn lẹ́nìkan máa sọ pé òun ò lè gbójú, ó lè gbójú sí social media kẹ̀. Ta ló yẹ kó tẹrọ̀fọ̀ tí kì bá ṣe wọ onílé ìgbẹ́? Ta ló yẹ kó sáré tí kì bá ṣe wọ ọmọ ẹlẹ́ṣin? Ta ló yẹ kó mèrè sá tí kì bá ṣe wọ ọmọ ẹlẹ́ṣin? Ta ló yẹ kó ké gbàjarè tí kì bá ṣe ìyàwó èèyàn? Ẹ wo obìnrin tó bá ti mọ̀ pé òun ò nífẹ̀ẹ́ mi, má fẹ́ mi o, torí máa fa yí lálá, máa fi bá ẹja ajé. Ẹ tó bá ti mọ̀ pé òun ò nífẹ̀ẹ́ mi, kó má fẹ́ mi rárá. Òun ló ti pè o gbọ́ pé ẹ̀ torí kí lè máa kí ẹ̀ fún ẹ ló ṣe fẹ́ mi, but you don't care about me. Wá ṣọ́ọ̀tì ṣó ti ẹ̀rí mi, o lè mú profit kankan bẹ́ẹ̀, because àlùjọ ọmọ kò gbé gbé ọmọ gíran ọmọ orí èèyàn gidi fẹ́ tó bá yẹ kó nílò mentality yẹn wá sọ́dọ̀ mi. Mi ò dá rárá. Ẹ jẹ́ ká máa nífẹ̀ẹ́ ara wa. Ìfẹ́ lèèyàn fi máa ń commit. Social media tá à ń sọ yìí, àwọn tí ò like ẹ̀ rárá wà, but wọ́n speak up nígbà tí wọ́n pariwo Ògògó jáde. Àwọn tí ò comment, ẹ wo gbogbo aráàlú bó ṣe turn up lórí ọ̀rọ̀ Ògògó. Káwọn aráàlú yẹn lògògó ń bọ̀ ni. Ẹ ta ló wáyé kó kọ́kọ́ turn up? Kí ló dé tẹ́ ń defend àbòsí? Kí ló dé tẹ́ ya ìkà, ìkà, ìkà lẹ́yà? Gbogbo ẹ̀yin tẹ́ léegun tẹ́ dìdìrín kan sọ pé take your find this before you talk this matter. Find this ìwèrè wo? Ṣé mo judge ni? Ṣé program tí mo ṣe lánàá yẹn, ṣé ó jọ program tó ti judge ni? Mi ò judge. Mo ní níbo náà wà? Ṣé wọn ò tí kú? Ṣé wọn ò tí ṣe gbá? Ṣé ìtumọ̀ ẹ̀ ni pé mi ò mọ̀ kankan nípa wọn. Ibo náà wà? Kẹ́ ṣàlàyé fún wa. Ẹ̀hẹ́n, àwọn èèyàn lè sọ pé two wife náà ní o, two wife yẹn, àwọn méjèèjì ó yẹ kán try kán sì jáde náà pé ẹ jọ̀ọ́, nǹkan báyìí ló ń ṣẹlẹ̀ o. Àwa ò mọ social media wa o, but bóyá àwọn ọmọ wa máa ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀, torí kọ́kọ́ wa má kú náà ni. Báwo ló ṣe máa bá mi sọ wípé ẹ ò kì í ṣe social media? Even odi odi tí ò gbọ́ràn, ó mọ̀ pé nǹkan ṣẹlẹ̀ sógògó. Adití, odi tí ò lè sọ̀rọ̀ járe, adití tí ò lè gbọ́ràn, ó mọ̀ pé nǹkan ṣẹlẹ̀ sógògó. Gbogbo ayé ló kéta fún wọn. Tí èèyàn kan bá sọ̀rọ̀ ẹni àwòsógògó báyìí lọ́wọ́ yìí, wọ́n backfire ẹ̀, wọ́n backfire ẹ̀ gidi gan, because people love him. Ìfẹ́ yẹn náà ló máa wà náà sọ̀rọ̀ lórí ẹ̀. Ẹ́ ọwọ́ ló ń ṣíwájú ijó, orin ló ń ṣíwájú ìlú. Kò sí nǹkan tó jẹ́ ìyàwó ilé wọn ju nǹkan táwọn ọmọ yẹn ṣe. Ọba máa dúpẹ́ lọ́wọ́ wọn ní bí ṣe báwọn obìnrin ni.
Ok, wọn like social media. O ti fẹ́ kọ́ pé wọn like social media àbí? O ti fẹ́ kọ́ pé wọn judge, wọn don't judge àbí? Mo judge bí lójú ara ẹ bẹ́yìn àbí? Ọ̀dẹ̀ mo wọ̀ kò lè yẹ bàjẹ́ bí bàbá àti ìyá tiẹ̀ náà wọ́n jọ sí papọ̀. Orí burúkú kan náà, àkókò kan náà lẹ́jọ́ ṣe. Tó bá pẹ́ ìjọba àkókò kan ní ọ̀rọ̀ mi á yẹ ó kọ́ ọ̀rọ̀ yẹn kúrò bí wèrè. Ọ̀rọ̀ èèyàn kì í yé yín láyé. Tẹ́ bá ti mọ̀ pé ẹ ti fọ́ sírú trap yẹn, ọ̀rọ̀ ní yé yín láíláí. Kò ní ẹ̀dẹ̀ mọ́mọ́ ṣe ìkà ni, kì í ṣe pé kò yé yín. Ìkà ìkà ló pọ̀ jù nínú yín ni. Bàjẹ́ pé ìyá yín náà fẹ́ràn bàbá yín. Orí burúkú kan náà ni gbogbo yín lọ́pọ̀lọpọ̀ jọ ń ṣe. Àkó ẹ̀sọ́ àkóòdò òṣì. Ẹ wá pákéjì ẹ̀ lẹ́ni single mother. Ẹ ṣòrí ibu ni. Èmi ń sọ̀rọ̀ tó bá comment orí burúkú wò, máa gbá bọ̀ṣẹ́ jáde, máa ṣépè fún ma ní kó rámáyé ni. Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ sógbogbo yẹn ṣá, stage 4 cancer. Àwọn tó dẹ̀ ń bú àwọn tó ń introduce àgbo sí Ògògó, wọ́n right o. Àwọn tó ń introduce àgbo sí Ògògó pé kán gbà kan ṣe, wọ́n right o. Cancer, èèyàn lè fi tradition wo cancer láì lọ hospital rárá. Báyìí èèyàn lè fẹ́ gbọ́, èèyàn lè fi ẹ̀hàn tradition wo cancer láì lọ hospital rárá tó dẹ̀ máa lọ pátápátá. Ẹ̀yin lẹ sọ lẹ́nu ẹ̀dẹ̀ sàpò ìyàkọ̀ ó wà mú yín sáré lé. Ẹ máa sáré ju òkúta tó wà lórí fìdí lọ. Ẹ sì mọ̀ kankan. Ok o, torí mo ráwọn ìyá kan, wọ́n jáde, wọ́n náà máa tọ́jú ẹ̀ gbàgbọ́ tó ti late, ó ti late nǹkan tó wà ń bẹ̀. Bó ṣe pé mi mọ̀ pa iṣẹ́ yẹn gan-an, èmi náà mọ̀ pa ìbò. Ah, ó ti late o. Stage 1 ló yẹ kí dán yẹn ti bẹ̀rẹ̀. Kí ni kí ló wà lágọ̀ọ́ ara? Ṣe bá ara tó melt ni tó bá pàdé nǹkan tó máa sọ̀tì, á survive. Àgbà tí ìṣe pé bí ẹ̀dọ́ ti ń gé àbí kíní kan ti ń já. Ẹ wo, kò sí nǹkan tó kọjá ìtọ́jú jáde, kò sáìsàn tí ó sì solution. Àmọ́ tẹ́ ìgbà ti fi ra yín lẹ̀, tẹ́ẹ̀dẹ̀ fògùn orí fífọ́ wo tinú rúnrun, you will see the good result ni. But tẹ́ bá lọ forí ògùn orí fífọ́ wo tinú rúnrun, sọ pé ó ti lọ, ó ti lọ.
Èèyàn mi nílé, kí ni nǹkan tẹ́yìn rò lórí ọ̀rọ̀ tí Saheed Ire tí wọ́n sọ níbí báyìí? Mo rò pé bẹ́ẹ̀ nǹkan ṣe ń wo fídíò yẹn lẹ́yìn gan tí ń ṣe thought yín lábala àríwísí. Well, everybody's concerned and they want to actually know what is going on. That is why àwọn ìtàyàn fi ń sọ̀rọ̀. So ẹ lè mind, or let me just say ẹ ní bínú, because yes, I see a lot of people saying different things that ah, ṣẹ́yìn mọ̀ bóyá ìyàwó wọn, wọ́n fẹ́ jáde síta ni, wọ́n like social media or not, kìíní kan, different different things. And from the perspective of Saheed Ire náà, àwọn náà mọ nǹkan táwọn sọ. Now, ibẹ̀ yẹn kọ́ lèmi wá ń lọ nísìn. Ẹ jọ̀ọ́ dákun, ẹ jẹ́ á máa take care ara wa, ká máa ṣètọ́jú ara wa. Mo drop fọ́nrán kan ní àárọ̀. Ẹ̀yin tẹ́ ẹ bá wo fọ́nrán yẹn tí dókítà yẹn, dókítà òyìnbó yẹn tó sọ̀rọ̀, in fact, that woman, wọ́n nà ń bẹ̀ dáadáa. Ṣé rí tẹ́ ẹ bá tí ì wò, bí bá ṣe ń wo fọ́nrán ìtàn, ẹ lọ wo fídíò yẹn. It will educate you a lot on how to take good care of yourself. Wọ́n nà ń bẹ̀ nǹkan tó ń fa cancer gangan, àwọn nǹkan míì tó yẹ kéèyàn ṣe. Then there is another doctor also in that video tó wá ṣàlàyé àwọn nǹkan tó yẹ kéèyàn lò. Ẹ wo, èèyàn nílé, ìlera lọ́rọ̀ òní wọ́n máa ń sọ bẹ́ẹ̀ exactly náà ni, because when you have a good health, you have everything. Àwọn tí ò ní good health tán lówó lọ́wọ́, in fact, owó yẹn náà ná sórí àìlera yẹn, and before you know it, Ọlọ́run má jẹ́ kí èèyàn máa náwó sórí nǹkan. So the best thing ni pé take good care of yourself, know your God, eh? Believe in your God, and also as in just pray, keep praying, that's all. Because this case of Ogogo nísìnyí, a lot of people are saying that please pray for Ogogo, please pray for Ogogo, please. And some people are saying that àdúrà ò kì í ṣiṣẹ́, àdúrà wo ẹ àdúrà sílẹ̀ kì í nìkan. Why do you think àdúrà ò kì í ṣiṣẹ́? Well, I won't want to dive into that today. But then I believe that àwọn kan tó bá ń gbọ́ ọ̀rọ̀ tí mò ń sọ, they will want to actually share or yes, share more details about what I just said ní abala àríwísí. So ẹ lo abala àríwísí láti share opinion yín lórí nǹkan tẹ́yin rò lórí ọ̀rọ̀ tí mo sáré yànnàná kalẹ̀ nísìn. Now, Ọlọ́run ṣiṣẹ́ ìyanu, bẹ́ẹ̀ ni. So, but then also, we are not saying that you should not do the normal thing by seeking medical kini, medical line or something support. We are not saying you should not do that, but then as you are doing that, also put God in it. Like ensure that God first self only. You understand? So that's I just feel like sharing that because some people were saying it ní ibi tí mo ti rí àwọn fídíò yẹn. Some people were saying different things that Ọlọ́run wo kìíní kan, something something like ah. I was just like, oh God, You just have to be very careful with the way you talk o, abeg. Ẹ jẹ́ ká ṣọ́ra. Ah, sọ wípé bóyá medical help is not fine. We are not saying that, but then ẹ jẹ́ ká fi gbogbo ẹ̀ lọ́wọ́ Ọlọ́run, because people are saying that, oh yeah, pray for Ogogo, pray for, pray. I mean, we are praying to God now. I mean, we are seeking God help that please, so ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí Ogogo kí ó lálàáfíà. Well, I just feel like buttressing on that. I don't know. Maybe this message is for someone out there That wọ́n ti sọ fún yín pé medical line ló lè ṣe fi gbogbo àwọn àdúrà wo kíní kan. I mean, it's better you come back, you understand? Or let me say, reintroduce yourself to God. Eh? Do that and also do the medical line too. You understand? That's very important for your safety. So I just feel like sharing this. Mo rò pé ẹ̀yin náà ti ju ohun tẹ́ rò tàbàdà rí wí sí. Ẹ jọ̀ọ́, ẹ̀yin mi nílé, ẹ má gbàgbé láti bá wa fẹ́ràn fídíò, ẹ bá wa subscribe o. Ẹ ṣé gan tẹ́ ń gbọ́ wa. Eré lámàrí o, àní rí ìbànújẹ́ láṣẹ Èdùmàrè.